Pé ẹ bá ṣe máa kó. Ṣé mo bẹ ṣe máa kó?
Ẹ tẹ̀tẹ̀ a bá rí fóònù.
Ẹ foam wà, aṣọ náà dẹ̀ wà.
Ó yẹ láti bọ̀ náà.
And then ẹ kàn na burglary náà àti àwọn window. Then gbogbo window yẹn máa bá wa kó ìdọ̀tí ẹ kúrò. Then floor, àwọn stain yìí, wọ́n sọ pé bí chemical kan la máa rà ṣẹ́ mọ́.
Ṣé ebi chemical bí hypo?
Hypo lè ṣe.
Hypo wá lè ṣe.
Ẹ̀hẹ́n, wọ́n ní pé ṣe ní kíní scraper, bí a ta fẹ́ fi scraper àwọn bí irú àwọn yẹn, bí a tẹ bá ti fi scrape, á kò wá fi hypo ṣe.
Ó wá lè ṣe.
Ṣe ní scraper bí? Kí la wá lè fi lò ká fi, wọ́n kò máa ṣe sọ òyìnbó yẹn. Bí ká wá bí kíní iron kan or something. Àwọn ẹ mọ anything tó lè ṣe.
Hypo náà mo tún mọ̀. Hypo náà mo tún mọ̀. Ẹ lọ dá pẹ̀lú wọn. Àbí kò lè
Ẹ mo lò lọ́jọ́ yẹn, ẹ á ṣe lè try
Ẹ lò kò sí ní.
Then kíní drum tara yẹn, omi after ọjọ́ 3, omi yẹn wá ń rùn. Mo wá fọwọ́ kan, omi yẹn ó ń lọ́ lọ́wọ́. Wọ́n á ní pé bí àmì ìfọ́ dáadáa, mo wá lọ bá mummy yẹn, wọ́n ní kí n fomi gbígbóná fọ̀. Mo tún fọ̀, kò tún ṣe kí.
Yóò ṣe bó ṣe máa ń wà nù.
Dìgbà wo?
Bó ṣe máa ń ṣe. Kì í ṣe pé ẹ̀fọ́ dáadáa. Bẹ́ẹ̀ ẹsẹ̀ ń lò ní. Bẹ́ẹ̀ ẹsẹ̀ ń lò ní.
Ọjọ́ yẹn náà la ṣẹ̀ṣẹ̀ lò.
Yóò ṣe.
Ìgbà wo ló máa ṣe?
Ẹ̀kẹ́ tẹ́fọ̀ mi sí dédé. Lákọ̀ọ́kọ́ iná rẹ̀.
Àti ìgbà yẹn mi tún fẹ́ pọn mi sí mọ́ torí kó má máa rùn. Ẹ dàn pé omi bí gan ò da. Gbogbo ẹ̀ wọ́n á rùn, wọ́n á ní kí ló gbé sílé tó ń rùn báyìí.
Ó rùn báyìí.
Ó ń rùn gidi bíi pé ó bàjẹ́. Wọ́n á ń lọ́ lọ́wọ́.
Omi ìyá ni. Omi mi ni.
Bó ẹ mọ̀ pé mo ní kan kitchen.
Kò sí tó ṣe.
Eléyìí mo fọwọ́ kan inú ẹ̀, ó ń yọ̀.
Ń yọ̀.
Wọ́n ní pé chemical tó ń fi store Pé ká fọ̀ kúrò.
Wọ́n fi ṣe ni.
Omi mọ̀ ẹ mọ̀ bá ṣe mọ̀ fún. Ṣé àá fún èèyàn mọ̀? Then everywhere ṣá clean. Ṣe window. Ṣé ní kí ká try hypo àbí? Then gbogbo cleaning everything ṣá. Then tí bá ṣe tán, then àwọn eléyìí tí dust kàn láti bí ẹ kàn lè faṣọ nù. Just normal general cleaning. Mo sọ fún yín lọ́jọ́ yẹn náà tó lọ́n pẹ́. So bí every 2 2 weeks àbí ẹ lọ́wọ́ àtòrí èmi, iṣẹ́ tèmi nìyẹn. Kò lè jẹ́ kí èmi ní time. And then àwọn ọmọ tóun náà tún máa kó wá. Ká tún wá scatter everywhere. Thank God pé wọ́n tiẹ̀ sí níbí, ebi ìgò bá worse, mo tẹ̀ tún clear díẹ̀.
Á tẹ̀ kọ́kọ́ gbà wọn.
Wọ́n ń gbé nǹkan bọ̀ síbí, òun mo ṣe ní kẹ́ tètè máa wá, ẹ tètè bọ̀. Side bí, so èló wà ní gbogbo ẹ̀. Àti tẹ́lẹ̀ ṣé mo bẹ́ ṣe lè yọ àwọn eléyìí náà.
Kíní náà yóò sì.
Kí lè máa lò?
Yóò mọ omi náà lá lò fún. Omi náà lá fi nù. Omi lá fi fọ̀.
Báwo lẹ ṣe máa ṣe jáde?
Tí ó ṣe mọ́. Tó mọ̀.
So báwo la ṣe máa ṣe tàwọn ilẹ̀ yẹn báyìí sí? Ẹ ní bí scraper bí ká lè rí kíní iron kékeré kan. No, kò lè ṣe, àbí? Bẹ́ẹ̀ ká lè fi hypo sí iná ká lè.
Ẹ jẹ́ á lo hypo náà, ẹ jẹ́ á fa hypo sẹ́yìn láti.
Ní hypo. Then after ẹ fọ bathroom náà, gbogbo ẹ̀ ṣá cleaning ṣá.
Cleaning, cleaning láṣẹ lónìí.
Cleaning àti scrubbing, a ní náà àti kan.
Ìyá ẹ mọ̀ pé ìyá yẹn ń ṣe ìnáwó ni. Ìyá tó wà ní.
Ó ń sọ fún mi, èyí ni. Mo ṣáà ń gbọ́ pot láti gbẹ̀yìn.
Mọ̀ ìyá àwọn wà bẹ́ẹ̀ lánàá. Mo sùn bẹ̀ wọ́n júmọ́ lánàá. Wọ́n júmọ́.
Màá lọ kí wọn.
Ìlọrin ni.
Wọ́n, okay, bí wọ́n ti ṣe oúnjẹ, wọ́n sọ fún mi pé Ìlọrin ni.
Ibi láti ṣe oúnjẹ. Wọ́n bá ti dé.
Wọ́n ṣe ṣe lọ́hùn-ún kò ní.
Wọ́n dé lọ́la.
Ìyá. Náà bá mọ́jọ́ mi. Yes, èló wá ní gbogbo ẹ̀?
Owó yìí ọ̀pọ̀.
Bẹ́ẹ̀ ṣe máa ń sọ nìyẹn. Mummy ẹ̀ like owó ẹ̀, mummy ẹ̀ wọ́n like owó bíi. Èló ni?
Àǹtí àtúnrẹ́rìn rẹ́rìn lónìí.
Mo fẹ́ gbọ́ ni. Èló ni?
Ibi àbí ibi?
Ẹ má ṣe ibi gbogbo lé.
Gbogbo ilé pátá àgbà tó nǹkan náà 3,000 náà la gbà. Oníṣẹ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Mummy, iṣẹ́ tẹ máa ṣe gan kò mean pé chemical ẹ máa clean now. Kò ní clean chemical ẹ. Kò mean. Eléyìí tó wà particular ní àwọn stain tó wà nílẹ̀ yẹn. Ẹ mọ chemical tó máa ń lò. Ẹ dẹ̀ lè béèrè lọ́wọ́ anybody.
Tí mo lè mọ̀ náà kọjá ẹ̀ṣẹ̀ ìgbìmọ̀ ẹja try ẹ̀kú.
Ẹja try.
Ibẹ̀ ní mọ́ọ̀kì.
Ẹ mọ́.
Mọ́ọ̀kì pẹ̀lú hypo pẹ̀lú ọṣẹ.
Iná ti lọ, so kò sómi bọ̀, mo pọn omi sí drum, so ẹ kàn manage ẹ̀ so that ẹ ní ṣe wàhálà lọ máa pọn omi sàlẹ̀.
Ọ̀yà àkọ́kọ́ gba náà.
2,000 máa san o. Ẹ kò yẹ kó tó ẹ. Kí ṣe bá ṣe máa fi lè lélẹ̀. Kò ní ìtì.
Ní bá a bí rẹ̀ ká lè bí ìgbòho pọ̀ mọ́ra wọn.
Bí ìwé lè fi sí ẹ̀yìn bẹ́ẹ̀. Gbà, mo máa yẹ lẹ́gbẹ̀ẹ́ plenty. Ṣé bẹ́ẹ̀ lọ́mọ obìnrin? Ẹ̀yin. Ẹ̀hẹ́n. Màá gbé kíní yẹn fún yín. Kíní tí mò ń tà ní shop tẹ́lẹ̀ yẹn. Ṣé ká gbé lè síta ń sìn ká mọ̀ pé ibi ti
Ti kú bẹ́ẹ̀.
Àwọn kíní pàṣẹ wool náà wà níbẹ̀. Àwọn makeup. Ṣe bẹ́ẹ̀ ẹ mọ iye tó ń ta kíní lọ́jà. Owó mo kàn fún yín pé ẹ ṣe ẹ náà. Ẹ owó ni. Ọmọ yín ní kẹ́ fún ní omi ní kẹ́ lọ gbé fún neighbor o. Tí n bá rí nǹkan mi lọ́wọ́ neighbor máa gbà ó.
Ah, láyé láyé.
Ṣé ká gbà wọ́n ilé náà síta?
Ẹ jẹ́ lọ síta.
Ṣáà ká mọ àwọn nǹkan tó kù.
Inú clear, á lè clear fún wọn.
Ju bá ń sọ ìfọ̀kàn náà. Délé inú àwọn òròǹbó ẹ̀ ó ti gbẹ. Then kẹ́míkà náà ló ń pe eléyìí o bọ̀. Kẹ́míkà ló ń pè é bọ̀ n mọ̀ bí a ká fi sórí ẹ̀ ká ṣáà try gbogbo ẹ̀. Kí ló tún kù? Bọ̀ kò sí bí àwọ̀ tèmi dẹ̀ ni tí ò. So kí ló kù báyìí sí?
Ọṣẹ.
Ọṣẹ wà ń bedroom. Ẹ̀ kí ni ibi iṣẹ́ fún ṣọ́wọ́ ẹ̀ máa débẹ̀. Títí.
Ọwọ́ ẹ̀ tó.
Tẹ́ bá fẹ́ wọ bedroom kẹ́ máa wọ slippers. Ṣó ti rí? Yellow yẹn. Ẹ̀ ṣó máa tó?
You said the bathroom for the, you said take about 10 before. Where do you want to put those ones?
What you say?
The bathroom you sent me this picture.
This place now, I'll be swapping it. I was thinking of getting different colors.
Very, very happy.
How is it?
You did not even know that I can I can do it. Because how am I?
Spoon. Ah, okay. Plastic spoon. So guys, yọwọ́ ẹ o. Remove it. Àwọn ilé ò lè yọ àbí? Ẹ ṣe bá lè fi kíní aṣọ sómi ká kàn fi kó báyìí. Ah, ẹ jọ̀ọ́, ẹ máa wo bí white stain yìí o. She tried. She removed it. Eléyìí náà. Àwọn ilé ẹ̀ ní yọ wọ́n. Yọwọ́ ẹ̀. Tójò bá ti fẹ́ báyìí, gbogbo á kàn fẹ́ wá síbi bí. So guys, I had to help him to carry it. I had to drop the video. Sha carried it on top. Sha. Hope it will not fall off.
Who will shift this kind of thing to go? Yes, marble, they don't, we don't.
Look at that. Look at that.
No, as I finish this one now, I suppose don dey go, but I'll start another one.
Pẹ̀lẹ́, is it not sweet? He get shakara for body, to dey do shakara, and you're not a woman. You're not a woman. If you're a woman, ńkọ́? Ẹ bàbá ìṣó wà ń bẹ̀ o. Ẹ lè ní ìdílé ilé ni. Igi yẹn, bí a tẹ bá, mo ń bí yín. Oh, you know why? You know why? Ṣé you can use your, let me bring scissors.
I can, no, can use this. That
So guys, now Jordan has given us work. We are sharing his money. You know say your money remain 1K sha for what? So you sold this marble table for me 1,000 naira. Hello ma, I don see am. The hairdresser abi? This. Where that staircase? I don't understand.
Just that I want to set it because I want to snap it. If not,
Jordan don snap my house, you pay. Guys, can you hear him? It's not as if he's nice. He just wanted to sweep where he wants to park. Shey you hear? As you sweep, do am finish, tell your customer.
That's how Jordan Furniture is doing.
It's a lie.
Arrange, even when it's not arranged, you try to arrange it.
It's a lie, guys. This house was in good shape, but Jordan came to scatter it. Please don't dirty my white wall. Don't dirty my white wall. Thank you, thank you, thank you. This nylon, person no fit sell and collect money because the nylon too much.
This nylon, so when I this, I wanted to take it.
They comot am for your money like that. Jordan, They comot that nylon for your money.
Yeah?
Nothing is free here. So our table is looking bang, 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 bang. Kuku pack the remaining ones now. Eh? You go kuku pack the remaining ones. Two chairs sef don reach me. All this plenty chair when you know as if person don marry or get pikin. Eh? You that come buy chair. Me I sell one for you, 100K.
The beauty of what you bought.
I don't know.
This royal dining. You can only see this dining in a White House.
Like my own.
Call White House.
This one, which house is this? Jordan, no vex me. You know how much I use paint this house? Which color is this house?
This, which color did you tell me what when I was coming?
It's not white, I told you. Ah, ẹ gbà mí kẹ̀. Jordan, it's not white, I told you.
You personally told me the color of the house.
Eh, so you say, I want you to say it with your mouth. Jordan, what color is this house?
You told me the color of this. Was it not wine color you called this?
No, I'm talking about my house.
This wine house.
Jordan, I'm talking about my own house. What color is it? Jordan, we go fight to blow to blow.
I see the beauty of this.
I'm not seeing. Please pack all those your instruments for my table.
I don't need to snap. That is my own.
Jordan, carry those your instruments for my table.
Carry now.
Your time has elapsed. Abeg, abeg, pack your thing.
Now pack.
Pack sharp, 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 sharp.
You've not paid me completely. Say
Excuse you. My head hit, my leg hit that thing. I no dey pay. My leg hit. Ah, you no dey go. Ah, Jordan don vex. You no dey collect your money. I go go 411, go shaye.
There's the vex for money.
Oh, look at that, look at that, look at that, look at that. Such a beauty. Èló lẹ máa gbà? 3,000 fún. Next time I'm angry. Kàn jẹ́ agbádùn. Jokes aside, for those of you that are actually frequent with my YouTube channel, you guys know that I used to do my cleaning. My cleaning, basically, I used to do my cleaning. Màá dẹ̀ ṣe dà pé kíní. So this one is like pé I would have just done the cleaning. Ṣé iyẹ̀pẹ̀ that I say I cannot pack, I would have just packed. It's just òròjú that is doing me. It's just òròjú, guys. It's just that I cannot be videoing everything. If it was a guy, I don't know. I'm not biased, but then if it was a guy, I would have videoed everything. But there's some things to it. Even when I actually tell her that this place will come on, the way she'll be reacting, making, and that's really why. If you remember, if you watch my first video on how to clean new house, that was what I complained about. The way Mary, imagine she collects 3,000 for just doing what I used to do. See, guys, see everything that I showed you guys before she started. She's telling me kò lè ṣí, kò lè kíní kan. So the 3,000 now is from where? I shall, if to say na guy, eh? I go, well, I no go even pay am pass 1K. Even that 1K sef. Now if Jesus just touch my heart, because he must finish that work. But because she's an old woman and I'm in a Yoruba land, before they go and pack me inside bottle. I'm not saying she's a witch or anything, but you know that normal natural belief now. So I just let it slide. This is what I could have just done normally. This is what I would have just done. But then one good thing, one good advantage is while she was doing it, I was able to edit like 4 or 5 videos. So that's just it. Time náà ni èèyàn kan ní. But then she didn't do anything special. She did not. Is what I would have just closed eyes and just mop. She did not. So guys, that is another review from making all these women wash your shop. So I decided to make a video, but I cannot make that full video. No. So guys, I'm hungry. I don't know what I'm to say. So if I had known, I would have. And that's what I used to say. Even if you give those professional company, ẹnu ni wọn kan wọ́n máa sọ, we will do this one, we will do this one. Last, last, you get grab. So plus or minus. So next time she's just coming, I'll not tell her all those things. I just have to clean the house and give her 1K if I'm busy for that.